Tí ọba Ìbàdàn ti ṣẹlẹ̀, ìjì sì wà níwájú Ládọjà. Mi ò mọ̀nà tí Ọlọ́run ló gbà gbé ìjì yẹn kúrò, bọ̀tì ìjì ńlá sì wà wájú ẹ̀.
Ẹ ní sùúrù bàbá, ẹ rí nǹkan lóòótọ́, wàhálà yẹn padà rí. Ṣé mo parọ́ ni? Bàbá padà rí ìran yẹn, Ọlọ́run padà fi ìran yẹn hàn wọ́n. Ìwọ náà wẹnu lẹ̀ kó wẹnu ọkọ Ládọjà, àbí kí lẹ wí? Bàbá Ládọjà, wọ́n, bàbá Nasir, wọ́n ti ríran sí yín, ìran wọn a mọ̀ ṣẹ́. Wọ́n lẹ fẹ́ kó wàhálà wọ Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ ká wẹnu lẹ̀ ká wẹnu ọkọ. Bàbá Nasir, ẹ má ríran sí mi o. Níbi tá a bá dé yìí, bàbá Nasir, ètò ẹ̀ wá sọ pé ọmọ Èkìtì ni yín, daddy mi yín ó kún o lédè Èkìtì. Ṣùgbọ́n dé daddy, ẹ bá mi pé fídíò ìdọ́dọ̀ daddy mi. Ẹ jọ̀ọ́, bí Ọlọ́run bá fi ìran hàn yín, ẹ má sọ létí mi o. Ńṣe ni kẹ́ ẹ bá mi fàdúrà tí o. Ìran yín catch fire. Ẹ Ládọjà, àbí kí lẹ wí? Àbí kò ń ṣe bàbá tí wọ́n lọ tọwọ́ bọ̀wé tí ààrán wọn? The same bàbá Ládọjà tó jẹ́ wípé wọ́n ń pa lógúnlógún, wọ́n ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Even ní Ọ̀yọ́ State, Òkè Ògùn, wọ́n ti sọ wọ́n di mèkútúrú mèchàchà. Wọ́n ní village kan tiẹ̀ wà lókè Ògùn tó jẹ́ wípé ọmọ Yorùbá wọn bọ́mọ Yorùbá kó gbàbẹ̀ kọjá. Àtijọ́ tó ti ń pa wọ́n, tó ti ń pariwo lókè Ògùn wípé wọ́n nídìí ìrànlọ́wọ́, support, àwọn Fúlàní ti fẹ́ pa wọ́n tó. Ìjọ wo lẹ́rí tí bàbá Ládọjà sọ̀rọ̀ tán wúkọ́ tó ṣe bẹ́ẹ̀ ni pọ́n wà ní Ọ̀yọ́ State láyé? Wọ́n dẹ̀ ròyìn oko acres tiwọn. Ìgbà tó jẹ́ wípé olówó ni yín, security wà, ẹ ti jẹ governor, ẹ ti ṣí ní, kò sí nǹkan tẹ́ ẹ̀ jẹ tó ọba lókù tẹ́ ẹ̀ ń lépa ẹ̀ báyìí sìn. Gbogbo ẹ̀ lẹ́fẹ́ jẹ nínú ayé, kò sí wàhálà. Ọba jẹ́ pé kádàrá náà ni èyí, kò sí wàhálà lọ́dọ̀ tèmi, wàhálà ẹ̀ kò sí pínrín, kò sóṣì. Ṣùgbọ́n èyí tẹ́ wá ń ṣe yìí, ó dẹ̀ pé yín àgbààgbà ilẹ̀ Yorùbá, ó dẹ̀ pé èsì fojú àná wo ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ fún yín, ilẹ̀ Yorùbá àná mà ti yàtọ̀ sí ti tèmi. Ilẹ̀ Yorùbá àná lẹ máa ń ṣe bó ṣe wù yín, tí ò sẹ́ni tó máa yẹ yín lọ́wọ́, ẹ máa mú jẹ. Ṣé rí ilẹ̀ Yorùbá àsìkò yìí, God of now now ni, kò waste time, torí pé onílẹ̀ ilẹ̀ gangan tó jẹ́ Yorùbá, ó fẹ́ tún ilẹ̀ rẹ̀ ṣe. Nǹkan tí kò yé yín nìyẹn. À ń bá yín sọ, ẹ fẹ́ gbọ́. Ẹ bá lẹ́fẹ̀ẹ́ gbà lẹ́rọ̀, ẹ gbà lélẹ̀. Nígbà tí nǹkan burúkú bá ń jálu nǹkan burúkú, tí nǹkan burúkú ń jálu nǹkan burúkú, tí ẹ̀gún ilé tó ń ṣubú lu ẹ̀gún òde, ìgbà yẹn lẹ máa mọ̀ wípé onílẹ̀ ń bá yín pò ó. Ẹ tí ì mọ̀ nǹkan kan. Bàbá Aládẹjà, ṣé ti rí ìran tán rí sí yín? Ẹ̀yin wá lọ ń tọwọ́ bọ̀wé ìwé tí wọ́n fi tí wí àwọn ọmọ Miyetti Allah, wọn ò tí ì tọwọ́ bọ̀wé fún wọn. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n lé wọn lórí oko wọn. Ìgbà tẹ́ wá lọ tọwọ́ bọ̀wé, ó ti wá kúkú di pé access yẹn yours truly ni, kọ́ kúkú máa wọlé sàn-sàn. Ìgbà máa gbọ́ lọ.
Tó parí, kí gbogbo wa kó gbàdúrà. Ẹ jẹ́ kó rí message yìí.
Bàbá Ládọjà, ṣe ń gbọ́?
Àtàwọn àyànfẹ́ Kí Olúwa kí ó gbà ilẹ̀ Yorùbá.
Ìfẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ kà sọ, mo rí ère Odùduwà tó ń bọ́ aṣọ lára àwọn àgbà ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tọ̀kùnú, àwọn èèyàn ńlá ní ọba. Mo rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí mo mọ̀. Mo rí ère Odùduwà wá ń bọ́ aṣọ lọ́rùn wa, ó wá rìn wọ́n sí hòhò. Olúwa, kí ni àṣírí tí mo rí ọba?
Afẹ́nifẹ́re, ṣe ń gbọ́? Ẹ rí ibi sásí this time around. Ìbú yín o, èmi ò bú yín o, àbí mo bú yín? Mi tó bú yín ta nẹ́mẹ́. Ọ̀rọ̀ ni mò ń sọ. Ọ̀rọ̀ yẹn ó wá lè gbòdì torí kò wà inviting, torí nǹkan tẹ́yìn náà ṣe kò lè mú ọ̀rọ̀ tútù jáde. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ rí bàbá Násìrì yìí? Ìran wọn máa ń ṣe, ó máa ń catch fire kẹ̀ù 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 ní o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, a máa ń sọ fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ló fẹ́ ṣẹlẹ̀ sí yín? Torí ìwà tẹ̀yin wù, ìwà tẹ̀yin wù, ìwà tẹ̀yin wù, ẹ̀yin nu Ọlọ́run bí àṣà òṣà.
Wọn bá dẹ̀ sọ fún mi wípé ní tí mo rí yìí, wípé májẹ̀mú ilẹ̀ Yorùbá yóò ti àwọn kan sínú ẹ̀sìn ọjọ́ ọ̀la, nítorí pé wọ́n ń dalẹ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, pé wọ́n á dẹ̀ ṣe ẹ̀sìn, pé ẹ̀sìn lòún fẹ́ fi wọ́n ṣe. That is ti ilẹ̀ Yorùbá. Ó máa fún wọn, kò sádùá tá a lè gbà ọ̀lẹ́ ẹ̀tàn bá yí padà.
Ọba gómìnà Ọ̀ṣun State.
Ẹ̀yin ẹ Ẹ fi gómìnà lẹ́ẹ̀bí tá a bá dé. Ẹ jẹ́ àfi gómìnà lẹ̀, ó ti padà mú gò dání. Ẹ jẹ́ àdégò. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́ message yẹn? Ìwọ tó bá dẹ̀ ti gbọ́ nípa prophecy Prophet Nasir, wàá mọ̀ wípé Ọlọ́run lo bàbá yẹn lóòótọ́. Ẹ má ríran sí mi o, ẹ jọ̀ọ́. Mo tiẹ̀ like yín, ẹ kì í fi bẹ́ẹ̀ ríran sí individual. Ẹ ó máa ríran sí individual dára. Ẹ ṣáà má ríran sí èmi níbi tí a bá dé. Ṣé ẹ ti rí nǹkan tán ló ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ sẹ́yìn àgbààgbà tẹ́ ẹ̀ ń ṣe ọ̀tẹ̀, tẹ́ ẹ̀ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá? Ẹ̀yin nu wọn lọ́ọ̀nù. Wọ́n ní kò sí ọ̀nà àbáyọ, kò sẹ́bọ, kò sétùtù, àfi kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ má ṣe ọ̀tẹ̀, kẹ́ ẹ sì má ṣe àbòsí. Ó ti pé tẹ́tí ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá fún àǹfààní ara yín. Wọ́n ní èrò ògùn eléyìí ṣe ẹ ní àgbàlagbà tí ò bá fara balẹ̀ àfaragbẹ̀gbà. Wọ́n ní onílẹ̀ máa pọnmi síkùn yín, wọ́n ní onílẹ̀ máa da fún yín. Ẹ̀rọ ògùn Yorùbá, wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó bá yìnrìn lẹ́rù tó ifá tá a dá tí ò gbẹbọ tí ò gbé tutù. Ọ̀rọ̀ yín ò gbẹbọ, kò gbé tutù. Ó ṣe máa gbẹbọ, ó ṣe máa gbé tutù. Ọ̀rọ̀ yín ṣe máa gbẹbọ tó ṣe máa gbé tutù. Ṣé Adébánjọ pẹ̀lú nǹkan tó ń jáde lẹ́nu wọn, ṣé ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ wọn lè padà gbẹbọ àti tutù? Àbí àwọn ó wà wá gangan ni o. Ó dẹ̀ pé yín bàbá wa wọ̀nyí, ó dẹ̀ pé ẹ̀ understand pé ilẹ̀ Yorùbá àná ti yàtọ̀ sí tèmi sitin yasin Ògún Ògún náà àbí irin ṣebí kí irin ọmọ Ògún ni mí, ọmọ Olúmọ̀gún. Ògún gbọ́ ọ̀rọ̀ yín ò gbé tutù, kò gbẹbọ. Ṣùgbọ́n nǹkan dé, nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé tèmi máa sọ fún yín, ẹ̀yin àgbààgbà, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé ó máa fẹ́fọ̀ yín, kò padà rí yín fẹ́fọ̀ mọ́ o. Ohun tí àwọn onílẹ̀ fẹ́ nílẹ̀ Yorùbá, òun ló máa ṣẹ. Mo wá fẹ́ kẹ́yìn èèyàn mi kẹ́ ẹ gbọ́ fídíò ìfúnra yín. Ó yá.
No reasonable politician will come out.
Use the word reasonable.
Yes, reasonable politician will come out and tell you that I support Yoruba nation publicly. They will not. Well, it's a good move from Professor Banji Akintoye and Sunday Igboho. All what we are looking for is a nation that care for all its citizens, a nation that will provide for our needs, a nation where we will not feel threatened by a particular ethnic. That's what we are looking for. But how to get it is another issue. So writing letter to Mr. President is a very good move, but I don't see it visible now. I don't see it coming soon, as soon as they wish. I don't see it coming, but it's what we can achieve. But I don't.
Under Southwestern presidency.
It's not achievable under this political dispensation. Under this administration, it's not achievable. I'm not seeing it coming soon.
Does he have the backing of the Yoruba people? Sunday Igboho?
To some extent, it has. Let me tell you one thing. If left to the masses alone in Yoruba land, to the many people in Yoruba land, we want our Yoruba nation. But it's not about, in this case, sometimes it's not about number. It's about how influenced are the people that want this thing.
Not about number.
Sometimes it's not about number. Let me tell you, I've said this thing the other time that you want to, so for instance now, you want to divide Nigeria. It's not like Kogi State now. You want to marry Kogi State to the north or to the west. Sometimes it's not about number. It's about how influential are the people that involve in this thing. Maybe the one that want to marry them to the north or the one that want to marry them to the south. How influential they are. There are some people that can take decision on behalf of millions of people.
Without their
Yes, we call them public opinion. I mean, opinion leader rather. We call them opinion leader. They were the one that decide. When they talk, people listen. That is the issue. So it depends on who are the people that is backing this thing. Let me tell you, some few people in this southwest, just like maybe 10, Or 15 of them, they can decide what will happen in Southwest. They can that is the truth of the matter. They can decide what will happen. So they were the one, these few people, they were the one that determine what is happening in this nation.
Okay.
They were the one that determine what is happening in a particular region. Let me tell you, if you go to Southeast, you do referendum, do they want Biafra? Of course, 90 or 95% of them, they want Biafra. But there are some elements like five, yes, influential figure, like 5% of them that they don't want Nigeria divide, and it is their opinion that sometimes they will listen to. How you will want to now go against their opinion, then it's a work for you, it's an assignment for you to do. How the majority will work against the opinion of few people that matter is an assignment.
Okay. Do these influential figures support Sunday Igboho?
When I'm talking of influential figure, you talk about politician. No reasonable politician will support Sunday Igboho now. That is the truth of the matter, because that is where they are hitting, and they are hitting on a larger scale.
Ṣé wọn náà ti gbọ́ nǹkan tí brọ́dà wa yìí sọ? Ẹ ró oògùn ẹ̀ ṣe. Afẹ́nifẹ́re o, ẹ fọwọ́ sí Yorùbá Nation o, ẹ fọwọ́ sí Yorùbá Nation. Ǹjẹ́ ó ti ní nǹkan àṣeyọrí kan tó wà fúnlẹ̀ Yorùbá tẹ́ ti lọ́wọ́ sí rí? Èyí tó jẹ́ pé ìjà ara yín lẹ́ ń jà. Afẹ́nifẹ́re, ẹ̀ wá, ẹ̀yin bàbá mi, ẹ ti ẹ̀ wá ń bí. Ẹ kàn padà believe pé àwọn nǹkan tẹ́ máa ń kọ sọ́rọ̀ online yẹn, ó padà move ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, tí pépà bá ti gbé, ẹ lọ síbi comment section. Àwọn ọmọ ẹjọ́ kì í yí pọ̀tá o. Everybody ń débẹ̀, wọ́n á fojú lẹ́yìn ni. Àfẹ́wé tí gba kínní dànù. Ọ̀rọ̀ yín kò sí anybody, kò sọ́mọ Yorùbá tó rí rò mọ́ Afẹ́nifẹ́re, because Afẹ́nifẹ́ra yín ni yín. Ẹ ẹ fẹ́ wá fẹ́re kankan. Ara yín lẹ máa ń jà fún, àwọn family yín, immediate family yín, àwọn kọ́kọ́ sí yín, àwọn pàdípàdí pàdípàdí gọọmẹ̀ntì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn lẹ máa ń jà fún. So ẹ ẹ fẹ́ àwọn ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ wá fẹ́re kankan. Àwa dá àwọn Afẹ́nifẹ́re original tí ìfẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ọmọ Yorùbá tó mọyàn láyà wọn, tó mọyàn tó jẹ́ pé ó ń gborun lójú wọn, wọn lè sùn, wọ́n mọ dóòsì gbárí mọ́lẹ̀ báyìí ní still wọ́n máa ṣe pé ilẹ̀ Yorùbá ẹ̀sẹ̀ kò ní dìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn bàbá wa late Awólọ́wọ̀ anko, wọ́n sì ti lọ. Àtìgbà tán ti lọ, tí gbogbo wọn yẹn ti lọ, àtìgbà yẹn ní gbogbo ẹ ti di rédèrèdè. Mi ìwà mọ̀ o bóyá Afẹ́nifẹ́re, àwọn àgbààgbà tó wà ń bẹ̀ ń sìn, tẹ́ ẹ bá ti wá kúrò, tọ́lọ́run bá mú yín kúrò o, ìró kúrò yín o, ẹni bá ro kúrò mi kó máa nìṣó o. Tẹ́ ẹ bá kúrò, bóyá táwọn bá tí a bá padà tí àwọn new Afẹ́nifẹ́re, kì í ṣe faction o, kò wá ní sí faction Afẹ́nifẹ́re mọ́. At any time tọ́lọ́run bá ti kó yín kúrò, gbogbo yín, torí mò ń gbé Afẹ́nifẹ́re youth, ibo lẹ́wà? Èmi ò rí Afẹ́nifẹ́re youth kan sọ̀rọ̀ rí láyé wọn, kan sọ nǹkan gidi kan stand fúnlẹ̀ Yorùbá. Ṣèbá máa ń gbọ́ tí nǹkan bá ń ṣẹlẹ̀ táwọn Arẹwà youth máa ń sọ̀rọ̀, àwọn kíní youth, Afẹ́nifẹ́re youth, no, no, àwọn yẹn o, no, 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 what can fa? So tí Afẹ́nifẹ́re ilé tó bá ti pile, tó ti pack up, ẹ wá sọ, ẹ jẹ́ ká sọ wípé no more faction in Afẹ́nifẹ́re. Ọlọ́run á ṣẹ̀ wá yan àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tó fẹ́ ìtẹ̀síwájú, tó yẹ pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá jẹ wọ́n lógún. Ọlọ́run á wá gbé wọn dìde. Then there will be a new Afẹ́nifẹ́re fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re, all the factions tó wà nílẹ̀ Yorùbá for today, fa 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 o, fe fe failure, kò sí nǹkan ẹyẹ kan tán rí ṣe. Àbí ẹ ti ń wo ti àwọn bàbá 100 years tán fapá gbé lọ sí campaign ground fọmọ Yíbò, ẹ̀ẹ́dẹ̀ rí nítìjú. Bàbá sì tún yìí ń bọ́ síta, sì tún lẹ́nu ẹ̀ tún yìí ń sáré. Bàbá Adébánjẹ tún yìí ń sáré 2027 fọmọ Yíbò. Ah, ojú gbà mí tì. Who can shame the shameless? Sẹ́yìn yẹn lẹ wá bọ́ síta, lẹ́ sọ wípé ẹ̀yin ò bá Yorùbá Nation ṣe. Àwa gan ọmọ yín. Àwọn wo lẹ́yìn bá ṣe nílẹ̀ Yorùbá? À ń bí yín ní. Afẹ́nifẹ́re, ẹ fọ́ nìṣà ìkì ẹ ti believe tẹ bá ti sọ síta, á lè break wings wa, àbí á lè ṣe kí ni? The last time I check, Afẹ́nifẹ́re has never been there for any positive fún ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, or any organization fún ilẹ̀ Yorùbá. Ẹ jókòó wá bí jókòó.
Ẹ̀yin ò support Yorùbá Nation o. Ṣẹ́yìn lẹni Yorùbá land ni? Mi ò fẹ́ understand yín, Afẹ́nifẹ́re. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ ìsìnẹ́mà nínú àwọn tí yẹn náà sọ̀rọ̀ sí yín yìí o. Afẹ́nifẹ́re, ṣẹ́yìn lẹni Yorùbá land ni? Ẹ̀yin politicians, kìkìdá politicians. Ok, ṣé ẹ̀ ń bínú bàbá Akíntóyè ní àbẹ̀wò? Bàbá kúkú dẹ̀ ní sọ pé ká má sọ̀rọ̀ sí yín torí èmi ò sọ̀rọ̀. Ṣé mo sọ̀rọ̀ ni? Wàhálà ẹ̀yin sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n ní bàbá Akíntóyè ní a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn nǹkan kan. Wọ́n ń ṣe tiwọn lọ nínú Afẹ́nifẹ́re, bàbá Akíntóyè náà ń ṣe tiwọn lọ. Wàláì kò padà rújú Ọlọ́run. Bàmí Lájí Abbas of Ààrẹ Òpìtàn of Yorùbá land, bàmí á ní kò rújú, ètò ìṣèjọba ilẹ̀ Ọ̀yọ́ kò rújú, wàláì kò padà rújú. Afẹ́nifẹ́re, ẹ máa fẹ́ra yín, fẹ́ nǹkan tẹ́ ẹ bá fẹ́ láàrin ara yín. Ebe ẹ gángan lọ sí Àbújá, kí lẹ padà bá bọ̀? Nothing. Àgbẹ̀rẹ́jẹ̀ àròmìnira, kò sí nǹkan kan. Ohun tẹ́ ẹ lọ bèrè, mo mọ̀ pé restructuring lẹ lọ bèrè fún o. Tinubu, Tinubu á restructure. Ẹ tí ẹ mọ bóyá ń lọ. Bàbá Tinubu bóyá jẹ́ president Nàìjíríà, wọ́n tún lọ́gàá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìwọ tó bá mọ̀. President Bola Ahmed Tinubu ní ọ̀gá tó jẹ́ sí wípé ó ní àwọn decision kan tí wọ́n ò lè make láéláé, wọ́n ní láti consult ọ̀gá wọn. Bẹ́ẹ̀ ni, àwọn wo dẹ̀ lọ́gá wọn? Àwọn tí nọ́dánà ní Yorùbá wo. Kò sí àgbààgbà nílẹ̀ Yorùbá tó wà lára àwọn tó ń pàṣẹ Nàìjíríà. Àwọn like kan máa láìdí àwọn nọ́dánà, kan máa jẹ ìgbé ìdí nọ́dánà. Wọ́n ní ìgbà tí ayé sì wà, tí àwọn Afẹ́nifẹ́re gidi wà lẹ́yìn, òwe yẹn bá wa mu nílẹ̀ Yorùbá pé a lè torí pa fẹ́ jẹ ẹran ká máa pe màálù ń bọ̀dà. Ìgbà táwọn yẹn dẹ̀ ti lọ, tí sáà wọ́n ti lọ, ṣe rí generation Afẹ́nifẹ́re tó wà níbí yìí? Bí àṣà bàbá mi Pàṣọ, ọmọ ìyàwó ànábì, àwọn Afẹ́nifẹ́re, ó yá, máa bá mi kọ́ síbi ibẹ̀. Àwọn Afẹ́nifẹ́re àsìkò yìí, bá mi kọ́, àbí kí ló fi wọn sí lára wọn pàṣẹ Nàìjíríà kẹ̀ níbi tó ti ń fi arúgbó, tó ti ń gbé wọn, tó ti ń fi wíṣì ẹ̀ tí wọ́n lọ sí kínní. Wọ́n padà lọ, wọ́n bọ̀, wọ́n àmọ́ bọ́n bọ́n jẹ́ akànṣe àrípọ́n lọ bọ̀, wọ́ lọ wọ́ bọ̀, wọ́ lọ wọ́ bọ̀. Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin Afẹ́nifẹ́re, níbi tá a bá dé, ẹ má bínú, ẹ̀yin dádì mi, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ achievement ẹyọ kan tẹ́ ti achieve fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá after àwọn bàbá Awólọ́wọ̀ and co tán ti lọ, àtìgbà tẹ́yìn ti ṣe pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ àgbààgbà tẹ́ ń decide fún wa ilẹ̀ Yorùbá. Ẹ bá mi name achievement ẹyọ kan tí a lè fojú rí tá a rí nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí àwọn bàbá late Awólọ́wọ̀ and co tán ti gbé sílẹ̀, àwọn Afẹ́nifẹ́re sí wọ́n ti pin mọ́wọ́ o. Èyí tán tà wọ́n tà dànù, àwọn akótilétà Afẹ́nifẹ́re akótilétà chapter 1, 2, 3, how many fashion ni yín? Four. Ẹ lọ jàre, ẹ̀yin yẹn lẹ́ ń halẹ̀ mú tá lẹ́ ń sọ fún? Kí ló kàn yín? Kí ló kàn anybody pẹ̀lú yín? Ẹ̀yin ò support Yorùbá Nation. Ṣé ó ní nǹkan gidi tẹ́yìn support nílẹ̀ Yorùbá ni? Kí ni support yín gan ní í ṣe pẹ̀lú wa? Ọlọ́run ọba la nídìí support ẹ̀. Tí Ọlọ́run ọba bá lóun dé, kí ni anybody fẹ́ ṣe sí? Ṣé gbọ́ nǹkan message tí brother mi yẹn sọ? Ó ní ìgbésẹ̀ tí bàbá Akíntóyè àti ṣe Sunday Ìgbòho àti gbogbo àwọn tó kù tọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, tọ́jọ́ tó ń gbé ìgbésẹ̀ tó dáa ni. Kò dẹ̀ dìgbà tó bá pọ̀. Mo máa ń sọ kinní yẹn tipẹ́tipẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ló ń parọ́ fáwọn èèyàn pé ẹ Dára sọ pé group òun àti group òun ló máa gba Yorùbá Nation. Lọ́lọ́run bá sọ pé àwa ni, why not? If not, tí ìrọ̀rùn adébẹ́ everybody pèlè tàṣí pé nǹkan tí mo mí nìkan nìyẹn. Nǹkan tí brother yìí sọ náà ni mo sọ wípé kò dìgbà tá a bá pọ̀ ṣáláàlú, ìwọ̀nba pínísínà ló ń gbàlú. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá Akíntóyè. Tó báyìí lọ ní òpù pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re, àwọn eléyìí ò fẹ́nifẹ́re, ọ̀ fẹ́rẹ́fẹ́ anybody ilẹ̀ Yorùbá. Ṣọ́ fẹ́nifẹ́ ilẹ̀ Yorùbá, ọ̀ fẹ́rẹ́fẹ́ ilẹ̀ Yorùbá ni. Afẹ́nifẹ́ ra wọn ni, Afẹ́nifẹ́ ìyàwó ara wọn, Afẹ́nifẹ́ ọmọ wọn, Afẹ́nifẹ́, you know everything about themselves, them, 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 them. Dẹ̀yìn lẹ́yìn wọn o, dẹ̀yìn lẹ́yìn wọn o. Now my message to Afẹ́nifẹ́re: kò sí nǹkan tẹ́ lè ṣe fún wa o, àwa Yorùbá Nation. Ẹ fẹ́ o, ẹ fẹ́ o, Ọlọ́run ti force wá sí yín lọ́rùn. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí.
Ẹ̀yin wo? Ẹ̀yin tó jẹ́ pé ìṣẹ́jú kan ti pẹ́ jù fún yín láti sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀yán lọ́wọ́. Ṣé gbogbo yín ò sí bẹ́ẹ̀ ní 2021? Àbí ẹ wà pẹ̀lú bàbá Akíntóyè, ẹ jọ agree pẹ̀lú òòṣà wípé kí ni ẹlẹ́gbẹ́ lẹ́tà àwọn bàbá Adébánjọ tó ṣẹ̀ wá ń campaign lẹ́yìn kínní tó wá wíwí kúrì tó ń sọ àwọn lọ campaign wọn Nàìjíríà ní bọ̀nù 1979. Pẹ̀lẹ́, kí ni campaign yẹn wá ṣe dìdì ní Nàìjíríà lẹ́nìí? Ní 2021, bàbá Adébánjọ, gbogbo yín, ṣé ẹ ò fún Ìgbòho ní support ni? Wípé ẹ ti kọ lẹ́tà, the last letter tẹ máa kọ sí Buhari, tí Buhari ẹ fún ní time, tí ò bá ti dá yín lóyún between now and wípé ẹ ní any other choice dá yín pé kẹ́ ẹ ka exit kúrò Nàìjíríà. Kí ló wá mú yín o? Ṣé Afẹ́nifẹ́re àwọn yẹn ni wọ́n fẹ́ máa believe? Àbí ó jẹ́jẹ́ a máa ṣe nǹkan tá à ń ṣe lọ. Bàbá Akíntóyè ò ní ìdí support tẹ́ bá lẹ́ẹ̀bá ṣe. Ọlọ́run á fún ní àlàáfíà àtẹ̀mí gígùn bó ti ń fún wọn lọ, á sì fún gbogbo wa ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run. Ọlọ́run ló máa kó sínú àwọn èèyàn tí wọ́n máa do the needful. Ẹ má rò pé ní ọ̀rọ̀ kan tẹ́yìn lè sọ on behalf of anybody. Ẹ̀yin ọ̀rọ̀ Afẹ́nifẹ́re wo, àwọn wo ló ń cash? Kò sí anybody. Ọ̀rọ̀ yín ò tà létí anybody. Everybody á rí ọ̀rọ̀ yín. Àwọn wo Afẹ́nifẹ́re àwọn ẹ tí wọ́n sí ẹ tí wọ́n. Ẹ̀yin tèmi, mi ní fẹ́ kí fídíò yìí gùn jù. Bá mi drop message ẹ, comment ẹ sí abẹ́ fídíò yìí. Kí ni ìwọ náà rí sí fídíò tí brother wa, àlàyé kékeré tí brother wa yìí ṣe? Kí ni nǹkan tó rí sí Afẹ́nifẹ́re tán láwọn ò support Yorùbá Nation? Kí ló rí sí pẹ̀lú message bàbá Nasir? Kí ló rí sí ó? Ó ga tó ibi tí a fẹ́ kí fídíò eléyìí gùn mọ́ nílé, kó má gùn jù fún wa. Drop your comment. Má gbàgbé láti bá mi thumb up on this particular video, sì má gbàgbé láti bá mi subscribe, wá bá mi share kó lọ káàkiri. Jọ help ayé mi, bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn bàbá Afẹ́nifẹ́re, gbogbo factions àti gbogbo àwọn àgbààgbà. Ṣé rọ́ ni mo pa? Ẹ̀yin bàbá ilẹ̀ Yorùbá, kí ni contribution yín fún ìtẹ̀síwájú ìran Yorùbá till this very moment? A ò rẹ́jẹ̀ àròmìnira ara yín lẹ̀ ń jà fún.